Ọmọ gbálẹ̀.
Alọ́re.
Àbọ̀rẹ̀.
Àwa ọmọ Ewékòró. Òde yá.
Èèyàn méjì péré ló ń terrorize ìlú for a very long time.
Kálẹ̀, ń wọlé gbà wọlé. Tí ẹ bá pẹ́kẹ́ tó jáde, tí ẹ bá bínú sí i, tí ẹ bá bínú sí i.
Ẹ má bínú, ẹ má bínú, aṣíléyà.
Má bàa bá tiẹ̀ jẹ́.
Ṣé ní jàmbá? Yẹ, mo dá.
Tani ẹ?
Tani ẹ? Ewékòró má ṣe bínú o.
I think of you every morning.
I think I found someone that would live my life for.
Ewé mi. Ewé mi.
Ó yá, ẹ máa padà bọ̀. Ọwọ́ báyìí. Iná là lára yìí.